You're welcome to another episode of your favorite program, Family Matters. And I remain your humble host, Funmilayo Agbedo. On your favorite radio station, Agidigbo 88.7 FM, Ibadan. Good morning, good afternoon, good evening from wherever you're hearing me. As you already know, that every Ember month, we divert from our usual program, Family Matters, to Aya Atata, where we speak only Yoruba language. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbikíbi tí ẹ bá ti ń gbọ́ mi. Lórí ètò Aya Àtàtà lénìí, ẹ jẹ́ kí a kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Adẹ́dàá tó fi gbogbo ibi ṣelé, ọba tó dá sánmọ̀, ọba tó dá ewéko, ọba tó dá àpáta ńlá tó fi sọlẹ̀ lórí ilẹ̀, ọba tó dá omi, ọba tó dá òjò tó ń rọ̀ tí àwọn èèyàn ń mu, tí àwọn kan sì fi ń pọtí, tí àwọn ọlọ́tí sì ń mu ní àmupara débi tí wọ́n máa tọ̀ sára. Ètò Aya Àtàtà ti bẹ̀rẹ̀ báyìí ní oṣù Ọ̀wẹ̀wẹ̀. Níbi tí a ó ti máa gbọ́ ìtàn ìdílé, tí a ó sì mú aya tó tọ́ sí láti jẹ́ aya àtàtà ní ọdún yìí.
Ṣàlálá ṣàlálá, ẹja inú omi ń finú ibú ṣàlálá.
A tún ti bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni ọkọ mi. Ṣàlálá ṣàlálá, ẹranko inú igbó ń finú igbó ṣàlálá. Ṣàlálá ṣàlálá, ẹyẹ ojú ọ̀run ń fi orí igi ṣàlálá. Ìfẹ́ mi. Ṣé mi Adébímpé lè díjú kí n là lọ́jọ́ kan kí n má fìwọ Adéjùmọ̀ ṣàlálá ṣá? Mi ì lè fọjọ́ kan sùn kí n jí kí n má fìwọ ọkọ mi ṣàlálá.
Adébímpé mi.
Yes, darling.
Kò dìgbà tí mo bá dọ̀run kí n tó mọ bí áńgẹ́lì ṣe rí. Nítorí angel ni mo fẹ́ níyàwó. Angel Adébímpé. Ẹ mọ̀ pé tí Adébímpé mi bá ti ń kí oríkì ìfẹ́ báyìí, ó ní nǹkan kan tó fẹ́ ni. Ìfẹ́.
Darling.
Kí
Èmi máa gbà, èmi gbọ́dọ̀ mú mi o. Pé wọ́n ní mo gbọ́dọ̀.
Ṣé o rántí program Aya Àtàtà tá a máa ń gbọ́, wọ́n máa ń ṣe towards ending of the year?
Mo rántí, ìwọ náà ló introduce ẹ sí mi.
That's good. Mo wò wípé tá a bá lè mú tán ìgbésí ayé mi àti ẹ, ìtàn ìfẹ́ wa, tá a bá fi lọ tó wọn létí, tá a sọ ìtàn yìí fún wọn. Àti wípé tán bá gbọ́ ìtàn ìfẹ́ èmi àti ẹ, ó ṣeé ṣe kán.
Kán mú mi ní aya àtàtà.
Ìtàn wa.
Bẹ́ẹ̀ni.
Ìfẹ́ rẹ ló mọ́kàn mi yọ̀. Ìfẹ́ rẹ ló múnú mi dùn. Aya tata. I give you all I have, but it not enough.
Ìfẹ́ mi, your phone is ringing.
Olómi máa ma bínú lọ. Dákun má kọ̀ mí sílẹ̀. Dákun má pa mí lẹ́kún. Torí mo nífẹ̀ẹ́ rẹ.
Hello?
Aya tata.
Hello? Ah, mo ti rí nọ́mbà yín náà, mo ti mọ̀ pé yín ni. Ibo lẹ dé?
Actually, bí a ṣe ń bọ̀, a yà sí left, then à ń lọ straight báyìí.
Ah, ẹ ti kọjá ọ̀dọ̀ wa.
Oh!
Ẹ mọ nǹkan tẹ máa ṣe fún mi báyìí. Ẹ tán padà.
Iskilu, please, can you park ahead?
Ma? Okay, ma.
Wọ́n ní àti ní ìsọ̀nà. Okay, so yeah, a ṣe park nsìn ni.
Ẹ bá tán padà. Ẹ wá lọ sí right. Ẹ máa rí King's College. Ẹ máa gba ẹ̀gbẹ́ King's College yẹn gangan wọlé. Tẹ́ ẹ bá ti lọ straight, ẹ máa rí Adéjùmọ̀ Close. Àwa gan-an là ń jẹ́ Adéjùmọ̀.
All right. Okay. Yeah, màá tún pè yín. All right, thank you. Turn back.
Ọ̀rọ̀ ìfẹ́ lágbára, ó lè mú nílá. Ìfẹ́ là kọjá òfin, ìfẹ́ ládùn olóyin. Ìfẹ́ rẹ ló mọ́kàn mi yọ̀. Ìfẹ́ rẹ ló múnú mi dùn.
Ìfẹ́ mi.
Darling, yeah?
Ta ni ẹ́?
Ṣebí àwọn rédíò presenter tó ń ṣe prógráàmù Aya Àtàtà tí mo sọ̀rọ̀ ẹ̀ fún ẹ yẹn. Bẹ́ẹ̀ ni.
Ìfẹ́.
Darling.
Ìfẹ́.
Darling.
Are you sure you want to do this?
Ah, ah, ọkọ mi, a ti jọ sọ kínní yìí. Jẹ́ ká sọ̀tàn wa yìí fún wọn. Ó máa wúlò.
Ìyẹn túmọ̀ sí wípé kò ní pẹ́ dé ẹnu gate.
Bẹ́ẹ̀ ni.
Tìmí nìṣó níta.
Ah, tí ẹ lọ síta bíi ti báwo? Mo rò pé inú ilé ló yẹ ká ti welcome wọn, ká tún ṣe wọ́n lálejò, àbí?
Ìfẹ́.
Yes, darling.
Ohun tí ò yé ẹ, ó pọ̀ ju èyí tó yé ẹ lọ. Jókòó, mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Ah, dà.
Ìfẹ́,
Darling.
tó o bá ti fún any stranger ní reason láti kan gate ẹ̀, o ti fún ní access láti wọnú compound ẹ nìyẹn. It is called first step to familiarity. Tó bá ti wọ inú compound ẹ tán, bó ṣe máa wọ inú living room ẹ ló máa máa lé, torí ó fẹ́ mọ nǹkan tó wà nínú living room ẹ, ó fẹ́ mọ bó ṣe rí. Tó bá wá wọlé, ìwọ náà á béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni jíjẹ, kí ni mímu. Wàá fẹ́ wọ kitchen lọ láti fún ní nǹkan. Èyí tó bá wá bẹ nínú wọn, bó ṣe ń wọ kitchen lọ yẹn, òun náà ń tẹ̀lé ẹ wọbẹ̀ ni. Á lóun ò kí ń ṣàlejò yín mọ́. Ẹ jẹ́ n bá yín gbélé, ẹ jẹ́ n bá yín gbélé. Èyí tí ò bá bẹ, bó ṣe ń wọ̀ lọ ló ń garùn, torí ó fẹ́ mọ nǹkan tó wà nínú ibẹ̀. Over familiarity ti ń bẹ̀rẹ̀ nìyẹn.
Tó bá ti wá ṣe yẹn tán, kò ní limit ara ẹ̀ síbẹ̀ o. Ó fẹ́ wọnú bedroom ẹ̀. Ṣé o wá rí ọjọ́ tó bá ti wọ bedroom ẹ̀, ọjọ́ yẹn ló ti mọ bó o ṣe tó. Òun làwọn ọmọ òde òní ń pè ní see finish. Òun làwọn àgbà fi ní Ọlọ́run tá a rí là mọ bó ṣe tó. Ẹni tá a bá mọ̀ ìyá ẹ̀, tá a mọ bàbá ẹ̀, tá a mọ ibi tó ń sùn, tó ń jí, a lè sọ bó ṣe mọ̀. For that reason, your stranger, our stranger will be limited to our compound.
Ẹ má bínú, therapist ló sọ wípé ọkọ mi gbọ́dọ̀ máa kick bọ́ọ̀lù yìí at least 20 kicks in a day.
Yes.
Wow.
Ẹ ọkọ mi, àbí wàá try right leg?
No, jẹ́ kí n ṣe wà lórí left leg.
Sure?
Yes.
This time go kick harder.
Trust me.
Oh, that was perfect.
Ṣé mi kick ẹ bó ṣe fẹ́?
I love you. Yeah.
Yes. Ẹ rọra mà.
O lè help mi pẹ̀lú drink yẹn.
Ẹ pẹ̀lẹ́.
Yes, ma.
First and foremost, màá dúpẹ́ lọ́wọ́ yín pé mo pè yín, ẹ dẹ̀ ṣe kí ni, ẹ jẹ́ wa. Èmi ni mo rò wípé ìtàn wa ó máa ṣe pàtàkì, ó dẹ̀ máa wúlò. Ó ní mo ṣe bá ọkọ mi sọ. A dẹ̀ jọ rò wípé ìtàn aya àtàtà tẹ́ fẹ́ ṣe lọ́dún yìí, ká pè yín kẹ́ ẹ wá gbọ́ ìtàn wa, àbí ọkọ mi?
Yes.
Bí tá a bá sọ fún yín, ó máa wúlò, àbí?
Actually, ma, ẹ ṣé gan ni ma, ẹ ṣé gan ni sir. Mo really appreciate pé ẹ pè mí láti wá gbọ́ story yìí. I'm really glad to be here as well.
Kò kí ń ṣe ẹ̀bùn tẹ́ fẹ́ fún wa ni ó wà important sí wa, bí kò ṣe wípé a fẹ́ kí àwọn ará ilé, I mean your audience, kí wọ́n lè kẹ́kọ̀ọ́ nínú ìtàn wa.
That is very good, sir.
Ọkọ mi, gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé ọkọ lolórí aya, ṣé èmi ló fẹ́ kí n bẹ̀rẹ̀ ìtàn yìí ni àbí wọ?
Bí wọ́n ṣe sọ wípé ọkọ ni olórí, bẹ́ẹ̀ náà ni wọ́n tún sọ wípé obìnrin la gbọ́dọ̀ máa fi sí ipò àkọ́kọ́ nínú gbogbo nǹkan. Ìwọ ni kó bẹ̀rẹ̀, ìfẹ́ mi.
Bẹ́ẹ̀ tí ẹ rí, àmọ́ ìfẹ́, má jẹ́ kí n gbà ṣe ẹ ṣe, ọkọ lolórí aya, ìwọ ni kó bẹ̀rẹ̀.
Ìyá mi.
Yes, sir.
Ta lẹ̀yin fẹ́ kó bẹ̀rẹ̀ nínú àwa méjèèjì?
Ẹ wo, anybody tó bá fẹ́ bẹ̀rẹ̀ ni, sir. But since the madam fẹ́ kí ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀, I think you should go first.
Ẹ ṣé.
Yes, ma.
Ó dáa. Gẹ́gẹ́ bí a ṣe sọ síwájú.
Excuse me, sir. Kí ẹ tó bẹ̀rẹ̀ ìtàn náà, ẹ jẹ́ kí n yọ fóònù mi síta fún recording, sir.
A sọ wípé gbogbo nǹkan tí a fẹ́ sọ fún yín, ó gbọ́dọ̀ wà highly confidential. A fẹ́ kí anyone mọ identity wa. A kàn fẹ́ kí àwọn audience yín kí wọ́n kẹ́kọ̀ọ́ nínú ẹ̀ ni.
I understand you. In fact, ó dá mi lójú pé Ìdí tí ẹ ṣe pè mí síbí báyìí lénìí ni pé ẹ ní confidence nínú wa. Ẹ mọ̀ pé gbogbo èèyàn tó ń sọ story fún wa, a máa ń jẹ́ kí story wọn wà confidential. Tẹ bá ń gbọ́ bá ṣe máa ń sọ̀rọ̀ lórí afẹ́fẹ́, a kì í identify àwọn tí a bá ń sọ story wọn lọ. A kàn jẹ́ kí wọ́n máa mọ̀ pé true life story ni à ń gbé sórí ètò. Nǹkan tí ó jẹ́ watchword wa ní ilé-iṣẹ́ tèmi nìyẹn.
Happy to hear this.
All right, sir. So we can proceed now.
Daddy mi máa ń sọ kinní kan fún mi nígbà tí mo ṣì wà ní irú èjì ẹ̀ yìí. Wọ́n máa ń ní apá ẹsẹ̀ tẹ́ ṣì ń gbé dáadáa yìí, ìgbà ń bọ̀ téèyàn ò ní lè gbé mọ́ dáadáa. Wọ́n á tún sọ wípé tó o bá dàgbà, tó o wá parọ́, tó o lóògbó, bó bá pẹ́ títí, ojú àwùjọ. Báwa náà ṣe rí náà nìwọ yìí rí. Àwọ̀ tiwa ò rẹwà bíi tiẹ̀ nítorí a bá ìṣẹ́ mulẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu ni.
Ah, ẹ kú iṣẹ́. Ah, ọmọ yẹn. Jọ fún mi láàyè, mo fẹ́ rí.
Sir?
Níbo ló ń sá lọ? Mo ní o fún mi láàyè, mo fẹ́ rí.
Okay, sir.
Ah, ah, mo ní mo fẹ́ rí yẹn, o dúró síbẹ̀ yẹn, lọ dúró síbẹ̀. Ọ̀kan yẹn mò ń sọ fún ẹ. Iwájú yẹn, wo bí bag cement yẹn, bẹ̀rẹ̀ ni mo sọ fún ẹ. Ọ̀kan yẹn. Iwájú, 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 iwájú. No, no, iwájú yẹn mò ń sọ fún ẹ o, iwájú yẹn. Kò sí nǹkan kan jàre. Wàá sọ fún èyí tó ń pè lọ́kọ ẹ̀ pé mo fẹ́ rán ẹ níṣẹ́, ṣó gbọ́? Torí yẹ̀pẹ̀ ta fẹ́ lọ lọ́la àti cement, ìwọ ló fẹ́ lọ rà, torí mo fẹ́ fẹ́ ṣe manager níbí báyìí.
Manager?
Yes, manager. Ṣùgbọ́n kọ́kọ́ pariwo ilé ìfọkọ ẹ náà. Gbàgbé pé mo rán ẹ níṣẹ́, pé mi àti ẹ ń jáde later. Manager bíbá ìwọ ló máa ṣe. Fọkàn balẹ̀. Manager bíbá ìwọ ló máa end there last. Má worry, kò sí wàhálà kankan pẹ̀lú mi àti ẹ. Kọ́kọ́ parọ́ yẹn fọkàn pé mi àti ẹ ń jáde, a fẹ́ lọ ra cement, àti máa ṣiṣẹ́ nígbà yẹn lọ́la. A lè má fi ẹ ṣe fàájì lóòtẹ́ẹ̀lì, má dẹ̀ tún fún ẹ lówó. Kí ló fẹ́ tó máa bí mi tí mi ní ṣe?
Ẹ wo, ẹ dákẹ́ jàre, ẹ má bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn mọ́ o. Mo ní kò lè work, graduate ni mí.
Ó mọ̀ pé graduate ni ló wá ń ṣiṣẹ́ nírú bíbá.
Ẹbí yín kọ́, tí má jó níranù ní ṣé máa wà bí màá bá yín pọn mi ni? Ẹ má bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn mọ́ o, ẹ jẹ́ kó jẹ́ last time o. Wo babes, má bọ̀, má bọ̀.
À ń torí àjà ìjà ni.
Ẹ wo ẹgbẹ́ ẹgbẹ́ ẹ lọ jàre, má bọ̀. Cement mélòó ló lò?
Ṣé ní kò tún pè wá sí bíbá? Torí àjẹmú dẹ̀ fi ń ja gbogbo eléyìí.
Ẹbí yín kọ́, cement mélòó ló yọ?
Mẹ́rin.
Mẹ́rin ló yọ, ó jẹ́ 4,000, two five lówó iṣẹ́ mi, ó jẹ́ six five. Ẹ jọ, ẹ fún wa lówó wa.
Owó èwo?
Ẹ fún wa lówó iṣẹ́ wa náà, 4,000, two five, ó jẹ́ six five. Ẹ bá wa kó wa ká máa lọ.
Six five èwo? Owó tó jẹ mí tẹ́lẹ̀ ńkọ́?
Owó wo mo jẹ yín tẹ́lẹ̀?
Ah, ah, owó wo ni? Owó tó jẹ mí tẹ́lẹ̀ ńkọ́?
Ah, mo dáràn. Owó wo?
Níjẹta mo fún ẹ 2,000. Àná 2,000. 1,000 níjẹ nígbà tó bẹ̀rẹ̀ iṣẹ́.
Ah, ọ̀gá, ẹ máa dáṣì mi ni.
Mi ìdáṣẹ́ òkè, mò ń fa owó bí omi inú kànga àbí? One five lẹ́ni lọ́wọ́ mi o, 1,500 lẹ́ni lọ́wọ́ mi.
Ó dáa. one five lówó wá kù, ẹ bá wa kọjá máa lọ.
Màá pọ̀ Màá dẹ̀ pé ọmọ kó wá fún yín sìn. Ṣùgbọ́n mi clearly. Ṣùgbọ́n látòní lọ ṣẹ́ yín ti tán o. O tí wọ́n bá dẹ̀ fẹ́ ṣiṣẹ́ o, ìwọ mò ń sọ o, mi ò sọ òun o, tí wọ́n bá fẹ́ ṣiṣẹ́, o sì lè wá rí mi, ṣùgbọ́n mi ò fẹ́ rí lè mọ́.
Ẹbí yín kọ́, ẹ bá wa kó one five.
Mi fẹ́ rí bíbá. 1,000.
Wàhálà wo ni òsì wàhálà wa? A máa gba owó iṣẹ́ tá a ṣe ní bíbá yìí, a máa gbà.
Ẹ̀yin boys dà.
Àbí kò bẹ̀ dá fún boys tó dá.
Ẹ̀yin boys, Ẹ̀yin boys.
Àwọn boys wo? Àwọn boys wèrè wo? A máa gbọ́ owó iṣẹ́ tá a ṣe bí báyìí.
Ẹ̀yin boys.
Are you okay? Kí ló ṣe?
Mo make sure pé
Wọ́n tó kọ́ sí ẹ. Lọ́pọ̀ tó mẹ́wàá máa dúró wọ́n ipa aláyé owó ṣọ́ta sí mi bàdà.
Ẹ̀yin boys.
Alówó ṣọ́ta sí mi bàdà.
Ẹ̀yin boys. Ẹ̀yin boys.
Malaika.
Malaika.
Who the hell is Malaika?
Àwọn mẹ́rin ló kú nù.
Wallahi babu lokaci.
Ojú ẹkùn ló ń wọ̀ yìí o, ṣó lè jagun?
He's a very dangerous man.
Láàárín 6 months péré ló fi mọ̀ mí mọ́ àbí? Target ẹ fún mi sà, ìyàwó yín ni Yèyé Àṣàbí.
Jómijókè Àṣàbí.
Jómijókè.
Ejò kan ló ń jẹ́ bẹ́ẹ̀.
Àṣàbí, má tẹ́ o, má jẹ́ káṣàbí ẹ lórí ìṣàánú o.
Ah, ọ̀gá ya wèrè gan o. Ah, ah, why would you give me such an instruction?
A ṣe mọ́ mọ́ mi lọ́wọ́.
Now my dad is gone.
Ó ti dánmọ́ orúkọ nìyẹn. Ìhòòhò obìnrin.
Bọ́n mo ti fẹ́ rí obìnrin tí màá lọ.
Kí ló kún ẹ?
How is that any of your business?
This is my business. 800 million naira is a lot of money.
I own that money.
Irú àkóbá ò lè.
No!
Bẹ́ẹ̀ ni mò ń sọ fún ẹ.
Tó bá ṣẹlẹ̀ yìí sí, kò ní kò sí kankan tó bá sọ.
Kò lè ṣẹlẹ̀.
Fọlámi, stop it.
Will you grant me my freedom?
Freedom. Ìwọ kọ́ ni ikú yẹ̀ lórí ẹ lọ́jọ́ sí.
Òkú àbí àyè?
Ẹni tó ń pè é ò tí ì dúró sọ pé òun gbàgbọ́ yà. A máa pè é gan-an.
On one condition.
Kí ni ẹ sà?
O máa ṣe one last assignment for me.
Tó kẹ́.
Ma.
Gbomi bọ́ta àbí ṣé ká máa wọ́n gàrí jẹ ni?
Mo ń bọ̀ mà. Sorry. Ní kí n bá yín fi ṣúgà sí. Daddy, ṣebí ṣúgà kan lè máa lò.
Wọ́n bá ẹ wí.
Pé kí n fún yín lẹ́pà méjì.
Ẹyọ kan ti tó.
Ẹ bá ṣúgà sí. Daddy. Ṣúgà tẹ̀kọ́ sí i. Sàkín tó gbàgbé sà. Daddy tẹ̀ra rope light lọ́wọ́ yẹn ti wáyé wálé. Wọ́n ní ẹnì kan wá gbowó wọn lẹ́nu.
Kò tán. Kò tán. Nígbà tó fi lé tán, téèyàn fi lé tán wò wá ṣe láàánú. Tán ní ká máa gbé bẹ́ẹ̀ pending the time tán máa parí ẹ̀ tí wọ́n wá lọ ń gba rope light láwìn. Ṣé bó nìyẹn ń sìn? Òun lọ̀rọ̀ wá kàn. Sí wàhálà o. Ṣé wàá dẹ̀ mu gàrí ẹ̀?
Irú ayé wo gangan ni mo wà yìí? Irú life wo ni mo ń live torí kò yé mi? Ẹni tí ó tó ẹgbẹ́ àbúrò mi kẹta. Kí tiẹ̀ ni mo sọ? Kò tẹ́gbẹ́ àbúrò mi kẹrin. Ó dẹ̀ ń sọ lójú mi. Ó sọ fún mi pé kí n sún sẹ́yìn. Òun fẹ́ lọ báyàwó mi lájọṣepọ̀, mo dé fi ti ara mi gbọ́ ohun tó ṣe ìyàwó mi lójú rẹ̀. Ah, ẹni tó bá wáyé tí ò bá lówó lọ́wọ́ kò ráyé wá o. Irú ayé wo gan-an ni mo gbé yìí? Ẹ wo, àdúrà kan péré ni mò ń gbà sọ Ọlọ́run ọba. Ẹ wá jọ, ẹ wá bá mi ṣe àmì ṣàdúrà mi. Ẹ jẹ́ kádúrà mi kó wá sí ìmúṣẹ. Gbogbo ọ̀nà kọ́nà. I mean, èyíkéyìí tí mo bá fẹ́ mú nínú ọ̀nà àti para ẹ̀, ẹ jẹ́ kó bá rọrùn dé, kó kàn rọra wá easily, kí n má kàn tiẹ̀ stress ara mi kí n tó padà sọ́dọ̀ yìí. Torí ikú yá jẹ̀sín lọ. Ikú yá jẹ̀sín lọ. Mo wá fẹ́ wo wèrè tó fẹ́ sọ fún mi pé ikú ò yá jẹ̀sín lọ. Mo lè fọ́ lórí, mo lè pa onítọ̀. Ẹ tó bá sọ fún mi pé ikú ò yá jẹ̀sín lọ, kó ní tó máa kó wá sọ. Tí mo bá pa kó pè mí lọ. Ikú wo ni ò yá jẹ̀sín? Ikú wo ni ò yá jẹ̀sín? Ẹ sọ fún mi. Ikú yá jẹ̀sín lọ, tó bá kú lọ sí mi wàhálà ayé. Kí n gọ́là bá kiri inú ayé tá a wà yìí? Kí là bá kiri?
Ojú tì mí, ẹsẹ̀ mi wọlẹ̀.
Ojú ọ̀gbagadè ládé yìí, ibi tá a ti mọ̀ ní tí ó bá bẹ́lẹ́dà rẹ̀ mú, tí ó bá sì ní bẹ́lẹ́dà rẹ̀ mú. Wómi akíoró awòdẹ̀gbà Alákẹ́ làmì ọ̀fìrìfìkì àwọ̀ ìjọmọdù ìjọmọdù mórè mọdù yí aṣọ funfun ká mi lára. Ológbò dúdú orí àjà tí ń dámọ ní ìdágìrì ẹ̀là ògìdìgbà tí fò bákòókò bá lálẹ́ ìlà ló jáde. Wòmí òǹrè ojú ọ̀gbagadè ládé, àjò ajé là á ṣe fún Adéjùmọ̀, yóò sì bẹ́lẹ́dà rẹ̀ mu. Tí ó bá bẹ́lẹ́dà rẹ̀ mú, kó dúró òru gọ́gọ́ là bóṣù àwò ètùtù ajé àbá ṣe àràárọ̀ òǹrè kó dúró. Ó ti rí ṣé mi mo mú dúró?
Rárá o, ẹ̀yin kọ́.
Só ṣubú?
Kò ṣubú o, kò ṣubú.
Ó dáa o. Ẹlẹ́ẹ̀kejì ní ìwọ́nrán ìlóró ajílẹ̀ koko bí ọta borí bá gbé ní àmóbì kò rí, bòṣà bá gbé ní àmóbì kò ṣà. Èyí ya mi òṣòro nìgà ọ̀pá kí ọ̀là kí alágogo bí rẹ. Orí Adéjùmọ̀ rọ̀ mọ́ àjò ajé yóò bá ìṣẹ̀dá Adéjùmọ̀ mu. Ọ̀wẹ́rẹ́ ọmọ aṣẹ́gilájọ́ gbègbè ọmọ àlàpólà sọ̀rọ̀ gbègbè kan gbègbè kan tó gorí ìrókò tí kígbe ajé tantantan. Ifá ní alájẹ ẹni kì í là kínú bí ní ẹ̀là wòrì. Olólọ́ oríjẹ orí mu òrè kó dúró. Ó ti rí.
Mo ti rí bàbá.
Ilé àwọn ìwá ni àwọn lára o. Àjò ajé yìí tá a bá ṣe fún Adéjùmọ̀ yóò bá a lára mu, kò ní ní lára. Ara ó tù ú, ara ó rọ̀ ọ́, yóò lékún. Òrè bí ò bá ní bá mu, ó yá kó ṣubú. Ṣó ṣubú? Mọ yọ̀, ọ̀rọ̀ rẹ ti dayọ̀. Mọ́jà yá o. Ayé tá a wà yìí, give and take ni o. Ẹni tó bá fẹ́ joyin inú àpáta kò ní wẹnu àké o. Ọ̀rọ̀ sì ń bọ̀rọ̀ bọ̀. Bí àjọ, o ò mọ àjọ. Má sunkún. Ọ̀rọ̀ rẹ ò gbẹ́kún mọ́. Iṣẹ́ ò gbẹ́kún, ẹbíjà rẹ ọ̀lẹ́ ọ̀lẹ́ ò tákìrì jòwó. Adé amẹ́bọ̀lú àgbẹ̀mọ bíbí inú àgbọ̀nmìrègún ajísọ̀rọ̀ láàfin ọba. Orí rẹ ò yàn ya. Ìṣẹ̀dá rẹ ò sì yànṣẹ́, èèyàn táyé ti rọ̀ lọ́rùn ló ń wà. Olókùn owó kò wọ ayé wá fún ọ. Má sunkún. Womi, kò sí nǹkan kan tó jẹ́ oore ọ̀fẹ́ o. Nothing is free, even in free town, in the cosmic region. O gbọ́dọ̀ mú nǹkan lẹ́hún là ń pè ní ètùtù. Tá a bá sọ pé ètùtù, ń téèyàn ṣe tí fi tuni lára ni. Láyé àìrí, àbómọ̀páyé méjì ló wà. Àbómọ̀páyé pọ̀ nù ayé. Ayé pọ̀, ayé pégbá, ayé pégbá gbèje. Ayé dákẹ́ rọ́rọ́, ayé lọ́kànrin kése. Adé afúrúrú ti ṣàwọ̀ òrùgànjọ́. Womi, ìhòhò làgbàdo wọlẹ̀, ìgbà ọmọ ní mú jáde. Tó o bá ti lè ṣetán àti fi nǹkan lẹ̀, ọ̀rọ̀ rẹ ti dayọ̀. Ẹni tó bá fẹ́ jẹun gbọ̀ngbọ̀n á tilẹ̀kùn gbọ̀ngbọ̀n, ṣùgbọ́n ọ̀rọ̀ rẹ ti dayọ̀. Ṣówó ọkọ rẹ ò ní, ọkọ rẹ ò ní.
Àṣẹ, àṣẹ bàbá.
Bí ìṣẹ́ bá ṣẹmọ lógún ọdún, bí ìyà jọmọ lọ́gbọ̀n oṣù pẹ́ títí, ìṣẹ́ ó dẹ̀yìn lẹ́yìn ọmọ.
Àṣẹ, àṣẹ. Ó ti yá bàbá. Ó ti yá.
Ṣìkì ṣìkì máa mì ọ̀mí. Ṣìkì ṣìkì máa mì owó dé ò kọrin.
Ṣìkì ṣìkì máa mì.
Báńkọ́ báńkọ́ ṣìkì ṣìkì ó sọ̀rọ̀ bí olówó ni. Ṣìkì ṣìkì máa mì owó dé. Wómi, ọ̀rọ̀ rẹ ti dayọ̀.
Tókẹ́. Báwo ni? Pẹ̀lẹ́. Ṣé o rántí mọ́mí Búkì tí mo sọ pé a fẹ́ jọ jáde lọ́la? Wàá máa nìṣó ń bẹ̀ dè mí, màá bá ẹ ń bẹ̀ létà. Ṣó ti gbọ́?
Ṣé ẹ̀ ní pé mà?
Mi ní pẹ́ kí níbẹ̀ ló máa sun. Màá wá bá ẹ ń bẹ̀ láàárọ̀ ọ̀la jáde kó tètè máa lọ. Jámulẹ̀kùn o. Alákòóbá.
So let me find mommy, olómi máa bínú lọ. Dákun má kọ̀ mí sílẹ̀.
Bàbá ti sọ pé ojú kẹta ò gbúdọ̀ rí.
Bébí ìwọ dáa.
Ṣé Tókẹ́ ti lọ ni?
Ah, Tókẹ́ ti lọ, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, já ṣe nǹkan tá a fẹ́ ṣe pápápá.
Ó ti wẹ̀. Kọ̀ǹkọ̀ǹ kọ́.
Mo ti sọ sí inú àrò.
Ẹ ó ti dà, ó yá, ó yá, ó yá, ó yá. Gbé, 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 gbé bẹ́ẹ̀ yẹn. Màá jókòó. Wàá gbélé mi lórí. Gbélé mi lórí. Gbélé mi lórí, gbélé mi lórí. Ó yá, gbélé mi lórí. Ẹ̀hẹ̀n. Ní sùúrù, jẹ́ n bọ́ bàtà. Wọ́n ti ní ẹsẹ̀ mi. Mi ò gbọ́dọ̀ wọ bàtà, ẹsẹ̀ mi ò dẹ̀ gbọ́dọ̀ kanlẹ̀. Ṣé wọ́n wọ bàtà ṣá?
Mo wọ̀.
Ah, ó yá bọ̀. Ah, ò gbọ́dọ̀ wọ bàtà.
Ẹsẹ̀ tèmi ti kanlẹ̀.
Kò sí wàhálà, ẹsẹ̀ tèmi ò gbọ́dọ̀ kanlẹ̀. Ó yá, ṣí ọmọ rí ẹ. Rọra o. Fọmọ rí ẹ sílẹ̀. Ẹ̀hẹ̀n. Ó yá, wàá máa mú lẹ́yọ kọ̀ọ̀kan. Tó bá ti mú àkọ́kọ́, wàá sọ wípé mo jẹ ilé ọmọ kí n rówó fi kọ́lé àkọ́gbé. Ó yá, mú, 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 mú.
Mo jẹ ilé ọmọ. Ṣé ilé ọmọ ni mo fẹ́ jẹ?
Àjùmọ̀. Ah, kí ló kàn pé a ní kí wọ́n ṣe nǹkan, kó ṣe nǹkan, kó gbàdúrà tọkàntọkàn kádúrà wa gbà. Ah. Ó sọ.
Mo jẹ ilé ọmọ kí n rówó fi kọ́lé àkọ́gbé.
Ẹ̀hẹ̀n, ó yá, jẹ́ kó gbé mi, kó mú kejì. Tó bá ti mú kejì, wàá tún ní mo jẹ ilé ọmọ kí n rówó ṣalé ayé mi, kẹ́mi mi kó gùn. Ó yá, ó yá. Ó ti jẹ kejì. Yá.
Mo jẹ ilé ọmọ kí n rówó fi kọ́ ilé àgbérìn.
Ṣe. Ó kù kẹta. Tó bá ti mú kẹta, wàá tún sọ pé mo jẹ ilé ọmọ kí n rẹ́mi gígùn àtàlàáfíà kí n fi lo ilé méjèèjì tí n bá kọ́. Ó yá, ó yá, ó yá, ó yá. Ṣe.
Mo jẹ ilé ọmọ kí n rí ẹ̀mí gígùn àtàlàáfíà lo ilé méjèèjì tí mo bá kọ́.
Àṣẹ, àṣẹ,
àṣẹ.
Àṣẹ.
Akínyẹlé.
Akínyẹlé, ẹ wọlé. Sáyẹ̀ nípa ẹ̀.
Kí ló dé?
Èmi ni mo wà ń bí.
Kí ló wà nínú pé kẹ́kọ̀ọ́ sún kí n dẹ̀ wọlé?
Mi ò lè sún. Ẹ̀yin náà ráyè níwájú tí òun.
Ó pọ́n ọmọ yín o.
Ẹ má bínú.
Ilé ayé yìí ò le tó báyìí.
Àní ẹ má bínú. Olówó láyé mọ́, Olúwa tèmi dọ̀wọ́ rẹ̀ o. Gbogbo làálàá ẹ̀dá nítorí owó ni. Wàá múnú mi dùn, kémi náà lè jẹ́ ènìyàn. Gbogbo làálàá ẹ̀dá nítorí owó ni.
Ẹ dúró ná. Kí ló tẹ jọra báyìí? Ṣé ìbejì ni yín ni?
Ah, ìbejì ni á. Táyé ni driver, Kẹ́hìndé ni passenger. Ìbejì ni á. Ìyá kan náà, bàbá kan náà ló bí àwọn méjèèjì. Ni wọ́n fi ń pè wọ́n ìbejì.
No wonder. Èmi náà ń wò pé èèyàn ò gbọ́dọ̀ jọra tó báyìí. Ẹ yáa sọ fún kejì yín kó máa rọra ṣe o. Ayé gbẹgẹ́ o. Èèyàn dẹ̀ máa ń take nǹkan simple nílé ayé yìí ni, ayé ò le tó báyìí.
Olówó láyé mọ́, èmi mo lọ́kọ̀ yìí. Olúwa tèmi dọ̀wọ́ rẹ̀. Gbogbo làálàá ẹ̀dá nítorí
Nǹkan tá a kọ̀ rẹ̀ tí fún náà lẹ́tún ṣe rí Peter ní kẹ́rọ̀rá máa ṣe. Ẹ jẹ́ ọ̀tún lágídí.
Wàá múnú mi dùn, kémi náà lè jẹ́ ènìyàn. Gbogbo
Mi ò mọ̀gbà tó ní kálukú máa débi tó ń lọ. Lẹ́yìn wá wálé ayé mọ́yà báyìí.
Nítorí
Tẹ́ bá ti fẹ́ bọ́lẹ̀, ẹ gbé síìtì yẹn, ibi tẹ́ jókòó sí yẹn gangan, kẹ́ máa gbé lọ. Lógbà lógbà, yé o, lógbà lógbà, lógbà lógbà, ẹ rọra o, ẹ rọra o, ẹ rọra yé.
Táíwò, mo ti débi tí mo ti fẹ́ bọ́lẹ̀. Mo bá dé ọ̀gangan kó dúró.
Ẹ rọra o, Ẹ rọra o, ẹ rọra yé.
Ọkàn ló fẹ́ bọ́lẹ̀. Ó dà báyìí.
Ẹ̀dá ti ló gbà.
Ó dà báyìí.
Owó, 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 owó. Ẹ̀dá ti ló gbà, ó ti tẹ́ra rẹ̀ lọ́rùn.
Owó.
Ẹ̀dá tí lè gbà ó ti ṣe ra rẹ̀ léṣe. Ẹ jẹ́ ká hùwà rere sílẹ̀ dọ́mọ wa. Ẹ Táyé àbí Kẹ́hìndé ni? Ó dà pé kejì yín yóò gbádùn o. Báàgì ẹ̀ mà ló gbélù mí lẹ́sẹ̀ tó ń lọ yìí. Ṣé kò epo ní mental problem?
Kí ni problem tó ní? Ìwọ kọ́ ló pè wá ni. Àwa dá ẹ lóhùn tán, o tún wá ń ṣagídí. Má yọ mí lẹ́nu o, má dààmú mi rárá o. Jẹ́jẹ́ wa lájókòó, ìwọ ló wá wa. Owó, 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 owó.
Ẹ mo ti débi tí mo lọ. Ẹ ibi tí mo ti fẹ́ bọ́lẹ̀ nìyẹn. Ẹ mi lọ Akínyẹlé mọ́. Ẹ bí báyìí ti dà.
Ìwọ kọ́ ló pè wá ni.
Ẹ
Àwa dé tán, wá bẹ̀rẹ̀ sí ní ṣe mo lè já ẹ síwájú.
Ẹ má bínú, ẹ má bínú. Ó ti dà báyìí.
Bọ́lẹ̀ kókókókó. Bóyá gbé kókókó bọ́lẹ̀ kó bọ́lẹ̀.
Ó ti dà ẹ ṣe.
Owó, owó, owó. Owó, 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 owó.
Mi ò mọ̀ pé bó ṣe máa rí nìyẹn o. Ẹ̀rù bà mí o. Because kò tètè wá sí mi lọ́pọlọ pé nǹkan tá a ṣe ló fẹ́ dáhùn. Mo kọ́kọ́ rí àwọn èèyàn méjì. Kò sí yàtọ̀ nínú àwọn méjèèjì. Èmi tún béèrè lọ́wọ́ pé ṣé Táyé ṣé twins ní ni? Wọ́n ní ẹ twins làwọn. Ó ṣàgbé mi lọ. Mo tún bá kejì jà. Kò yẹ. Òun ló tún wá nígbà tó tún gbé owó lù mí tó sọ pé èmi kọ́ mo ní báàgì. Ìwọ kọ́ ló bèrè owó, ìwọ kọ́ ló bèrè owó, ìwọ kọ́ ló bèrè owó. Mo yà mo ṣẹ̀ṣẹ̀ wá rántí pé ẹ ti yé mi. Ó ṣe ká ní mo mọ̀ pé ọ̀nà wà bí irú nǹkan báyìí ni àbá ti ṣe ti pẹ́. Ìfẹ́ mi, ẹ̀rù ń bà mí o. Gbogbo kinní yìí máa yá. Ṣé o dẹ̀ ṣúọ̀ pé kò ní lẹ́yìn ṣá?
Déjùmọ̀, kò lè lẹ́yìn. Lẹ́yìn ilé ọmọ. Ṣé o rántí ọjọ́ kìíní àná tí mo ní kó máa sọ pé mo jẹlé ọmọ kí n kọ́lé àkọ́gbé, mo jẹlé ọmọ kí n kọ́lé àgbérìn? Ilé ọmọ mi ló jẹ́ o. Ó dẹ̀ túmọ̀ sí pé mi ò lè bímọ mọ́. Wọ́n ní tí n bá gbọ́ pa, òjò ló rọ̀ o tó ń kán sórí páànù. Bẹ́ẹ̀ ni.
Ó fi lé ọmọ ẹ̀ ṣe àjò owó fẹ́mi àti ẹ̀. Ó pọ̀.
Kò pọ̀, Déjùmọ̀. I did it for you. I did it for love. Ìwọ ni kò má dà mí.
Tí ayé bá ń jayé, tí ìgbà ń jẹ́ ìgbà, mi ò ní dá ẹ títí láéláé. Pé obìnrin bíi tiẹ̀ ṣọ̀wọ́n. Ó tiẹ̀ rò wípé ó mà ní lè bímọ mọ́. Ó ṣe nǹkan tó tó báyìí fún mi.
Ọ̀rọ̀ ìfẹ́ lágbára, ìfẹ́ là kọjá òfin, ìfẹ́ ládùn olóyin. Ọ̀rọ̀ ìfẹ́
Ìfẹ́ mi, ìfẹ́, I'm set.
Ọkọ mi, ah, o ti ṣe tán.
Èwo ló fẹ́ gbé jáde náà cars ẹ̀?
Jẹ́ n gbé Lexus.
Alright.
Okay. Yeah, that's fine.
Ṣé o ti rówó tí mo ṣe sí ẹ?
Mo ti rí.
Kí ló pẹ́ lẹ́rìn?
Bẹ́ẹ̀ni títí ẹ rí.
Àṣẹ wo ni ẹ?
Ṣe.
Ẹ jẹ́ kí tètè máa lọ.
All right, darling.
Daddy, 200K tí mo bẹ̀rẹ̀ pé kẹ́ fún mi pé mo fẹ́ fi ra wig nǹkan.
Wig ló bá ẹ. Ẹ́ ọ̀rọ̀ school ẹ ló yẹ kó bẹ́ẹ̀ for now. Mo ti ṣe 1M sí ẹ̀gbọ́n ẹ̀. Ó máa fún ẹ ní 300K nínú ẹ̀.
Really?
Thank you, sir.
Ọ̀gbẹ́ni kúrò jàre tí mo ṣọ́ọ̀fù ration.
I'm sorry, I lost
Ọ̀gbẹ́ni kúrò jàre, lọ ṣe nǹkan tí mo fẹ́ ṣe kó má dà mí dúró.
I'll be expecting my money.
Lówó bá dé, lọ́lá dé, ara wa rọ̀ wá. Tó bá ń sọ wípé ara rọ̀ mí, ara rọ̀ mí, ẹni tára bá rọ̀ kọ́ ló máa fẹnu ara ẹ̀ sọ. Àwọn èèyàn tí wọ́n rí inú ojú nínú ara ẹ̀ pé ara rọ̀ àwọn tó ń sọ̀rọ̀ yìí lóòótọ́ àbí tó ń wò lóòótọ́ la sọ pé ara rọ̀ wọ́n, ara rọ̀ wá, irọ́ ò dáa. Wọ́n ní ohun mẹ́ta la fi ń ṣègbádùn ayé. Ọ̀kan lówó, ọ̀kan làlá. Má tí ì jẹ́ kí n lọ sórí ẹlẹ́ẹ̀kẹta yẹn. Ṣé o rántí pé mo ní wùn ìyàwó mi la fi ṣe àjò owó? Ìyẹn túmọ̀ sí wípé kò lè bímọ. Wọ́n ní ẹni tó bá wálé ayé tí ò bímọ, bí ìgbà tó wáyé asán ni. Kọ́rọ̀ èmi àti ìfẹ́ mi kó má wá dàbí ọ̀rọ̀ ejò tó kọjá lórí àpáta tí ò nípa la ṣe adopt ọmọ. A adopt ọmọ méjì.
Ọ̀rọ̀ ìfẹ́ lágbára, ó lè mú ní là. Ìfẹ́ là kọjá òfin, ìfẹ́ là dùn ó lóyin. Ọ̀rọ̀ ìfẹ́ lágbára, ó lè mú ní là. Ìfẹ́ là kọjá òfin, ìfẹ́ là dùn ó lóyin.
Àwọn ọmọ tá a adopt wọ́n dàgbà, àti rí solution sí ọ̀rọ̀ ọlọ́mọ bíbí bẹ́ẹ̀. Ó mọ̀ pé ẹsẹ̀ mẹ́ta ni àwa ọkùnrin máa ń ní, méjì òun ni tìyín.
Rárá sir, ẹsẹ̀ méjì ni everybody ní, one two one two one two.
Ìwọ ò lè understand, ìfẹ́ mi ló lè understand. Ẹsẹ̀ méjì àti ẹsẹ̀ tààrín.
Oh.
Ṣó wá rí ẹsẹ̀ tààrín yẹn tí wọ́n bá ń sọ wípé kéèyàn rúbọ ẹ̀, ó tó nǹkan téèyàn gbọ́dọ̀ máa bọ lóòótọ́, nítorí wípé òun ló ń jẹun jù. Bẹ́ẹ̀ ni, tó bá wá ṣe lè fìdí ẹ̀ sí, tó bá ṣe lè fún lóúnjẹ sí, ni ó ṣe máa kó wàhálà wá sínú ayé ẹ̀. O gbọ́dọ̀ kọ́ bí èèyàn ṣe máa ń fast, téèyàn lè má jẹun fún bí ọjọ́ 2, 3, àwọn èèyàn míì 21 days àbí jù bẹ́ẹ̀ lọ. Àìwá fún ẹsẹ̀ kẹta tèmi ní ìjánu, mo ti fìdí ẹ̀ jù.
Òun ló kó mi sínú wàhálà tí mo. Mi ò lo one week mọ́, 2 weeks ni màá lò. So gbogbo nǹkan tó bá ní, cancel ẹ̀, because mi ò ní fẹ́ kó jáde throughout. All right.
Nǹkan mi.
Ìfẹ́.
Mo ti ń lọ.
Yes.
Jọ, má lò ju one week tó sọ pé ó fẹ́ lò lọ.
Ìṣọ́sẹ̀ kan mo sọ ni.
Ọ̀sẹ̀ kan ló sọ fún mi pé ó máa lò this time around.
Ọ̀sẹ̀ 2 ni.
Ah, damn. Ọ̀sẹ̀ 2 tún ni.
Ìfẹ́ mi, business trip ni mo ń lọ fún. Má worry, kò ní ju 2 weeks lọ.
Jọ, má jẹ́ kó ju 2 weeks yẹn lọ.
Ó lè má tó bẹ́ẹ̀ gan, but jẹ́ kí mi register ẹ̀ sí mind ẹ wípé 2 weeks ni mo fẹ́ lọ lò.
Okay, inú aṣọ ẹ̀.
Àmín.
Tó bá ṣáà ti dán, make sure pé o pè mí, or tó bá lè pè mí, kó text mi pé o ti arrive safely.
Kí n pè ẹ́?
Bí?
Nǹkan tó máa ń fàjà wa náà ni. Tó bá yá, wàá tún sọ pé àṣejù mi pọ̀. Ṣe bẹ́mi ni mò ń travel, ọkọ ẹ̀ ló ń lọ síta, ìwọ wà nílé. Duty ẹ ní láti máa fi fóònù monitor ẹ. Ọkọ mi, níbo ló dé? Ṣé o ti débi tó ń lọ?
Mi ò pé kí n tún má disturb ẹ ni. Ọmọ pé yẹn náà ló máa ń fa issues láàrin mi àti ẹ, pé mò ń pè ẹ́ jù, mò ń pè ẹ́ jù.
How?
The last time tí mo pè, ọmọ nǹkan tó dá sílẹ̀ tó ní mò ń pè ẹ́, mò ń pè ẹ́ jù, mò ń pè ẹ́ video call. Mo dẹ̀ ti promise pé mi ní máa pè ní video call mọ́ o. Mo ti promise mi ní pé video call mọ́.
Àbòsí ní ètò túnṣe yẹn, alábòsí ni ẹ. Báwo ni mo ṣe máa sọ wípé kí olólùfẹ́ mi kó má pè mí ní video call? No, mi ò ní kó má pè mí ní video call. Mo ní pé kó seek fún permission mi. Wá text me or kó pè mí, "Can I call you on video call?" Màá sọ pé yes or no. Because mi ò mọrú ibi tí mo wà, mi ò mọ̀ bóyá ibi tí mo ti lè gbé video call ni àbí ibi tí mi ò ti lè gbé ni. Ṣebí nǹkan tí mo sọ nìyẹn tó tún sọ di nǹkan míì mọ́ mi lọ́wọ́.
Ok, mo ti gbọ́. Tó bá ṣáà ti dán, make sure kó jẹ́ kí n mọ̀ kó ti dé. Tí n bá fẹ́ pè ẹ́, màá kọ́kọ́ message ẹ náà kí n tó pè ẹ́.
I will. Má sọ mí lẹ́nu, ìfẹ́.
Yeah. Ẹ ọkọ mi, ní nǹkan tí mo fẹ́ fún ẹ. Please, protect yourself.
Ìfẹ́, nǹkan tí mo fẹ́ lọ ṣe wà important ju irú nǹkan báyìí lọ. Tó bá tiẹ̀ wá jẹ́ pé nǹkan tí mo fẹ́ lọ ṣe ní 2 weeks, ṣé ẹyọkan wá tó mi lò fún 2 weeks?
Kò ṣáà ṣojoojúmọ́ ló máa máa ṣe. Mo kàn fẹ́ ká protect ara wa náà ni.
Bí n pé nǹkan tí mo ń lọ fún ó wà important jù eléyìí lọ.
Yeah, okay, jẹ́ kí n keep it.
No. Ara lè kún ká fẹ́ tọ́ba dànù. Kò yẹ. Thank you.
Sùúrù, sùúrù, sùúrù náà.
Ṣé kò ṣàfiṣe? Kí ló ṣẹlẹ̀?
You. I love you so much, baby.
Àṣejù gbogbo nǹkan ò dáa, nǹkan tó máa ń fàjà wa náà nìyẹn. Àwọn olólùfẹ́ mi tó bá ti ṣe báyìí fúnra wọn, ó ti lọ nìyẹn.
Ìdá má bínú.
Tún dẹ̀ kẹta.
Dàbọ̀.
Máa take things easy ṣùgbọ́n.
Ti gbọ́.
Ìfẹ́ ládùn olóyin. Ìfẹ́ rẹ ló mọ́kàn mi yọ̀.
Sí ìfẹ́ títí láéláé tí ò ní fìgbà kankan kú. Cheers.
Àmín.
Sí ọmọ tuntun jòjòló.
Tó máa ti ara ẹni tí mo nífẹ̀ẹ́ jùlọ jáde. Cheers. Sí ẹ̀mí gígùn àti ayọ̀ ayérayé. Cheers.
Okay. So now, tí àròlé ti wà ń bẹ̀. The next thing should be introduction. Lẹ́yìn introduction, wedding. Wedding upon weddings. Because tá bá ti ṣe introduction ní Nigeria, a máa lọ sí Tanzania. Yes, baby. A máa lọ sí Uganda. Tá bá wá ṣe tán bẹ́ẹ̀, ṣorí ibi tèmi àti ẹ̀ ti pàdé. A tún máa ṣe wedding bẹ́ẹ̀.
You mean waterfall?
Yeah, waterfall.
Ṣé èèyàn kankan ṣe wedding bẹ́ẹ̀ rí ṣá?
We can break the record.
Wow.
Yes, baby.
Ṣé o rí gbogbo nǹkan tó kà sílẹ̀ tán pátápátá, gbogbo ẹ̀ la máa ṣe.
Oh, baby, thank you.
Àmọ́ màá kàn fẹ́ kó o ní sùúrù. Ó ṣáà rántí pé ìyá ìwà lè. Kíni? Kíni?
Ìyàwó. Ó nǹkan like láti máa sọ àwọn ọ̀rọ̀ kan ni. At least mo fẹ́ bàrólé fún ẹ, so ah.
Síbẹ̀síbẹ̀, jẹ́ ká ṣe sùúrù. Jẹ́ àtẹ díẹ̀ díẹ̀, má jẹ́ ká tẹ̀lẹ̀ báṣubàṣu.
Ṣé kí n tẹ bó ṣe wù mí náà?
Ó sì máa tẹ bó ṣe wù ẹ́, àmọ́ ṣe sùúrù. Èmi lérò pé bí mo ṣe máa máa tọ́ ọbẹ̀, òun ló yẹ kó ṣe pàtàkì sí ẹ.
Oh, baby.
Wo picture yìí.
Who is she?
Ẹni tí kò jẹ́ kí ọkọ ẹ ráyè títí ẹ mọ́ òun nìyẹn.
Mo mọ̀ pé Déjùmọ̀ máa ń flex níta, ó máa ń ní nice time, ó máa ń ṣe gbogbo ẹ̀ bọ̀. Ṣé ó ní any serious thing pẹ̀lú eléyìí ni?
As a matter of fact, second wife yẹn.
Ó ṣe kí ni?
Ó dẹ̀ tún ti lóyún fún.
Oyún?
Oh.
Hello? Yeah, hello, ẹ káàsán. Accident kẹ̀? Ah, mo dáràn. Ibo? Mo ń bọ̀. Mo ń bọ̀, mo ń bọ̀ right away. Ẹ wo, ẹ má worry. Mo wà okay, bàbá yìí máa rí later.
Ẹ ní sùúrù, wọ́n attend sí patient ni. Wọ́n máa tó jáde wá bá yín, máa ní láti calm down.
Kó wọ́n attend sáwọn ọmọ tèmi náà, ẹ ṣàánú mi. Mo ti ń try àti ṣe transfer, network ní ò dáa. Kó tiẹ̀ bọ́ta kó wọ́n attend sí mi náà. Ah, kí mo wí? Ah, doctor, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ọmọ mi, ẹ jọ̀ọ́ ẹ bá mi attend sí wọn.
Ní sùúrù, ṣé ẹ ti ṣe payment wọn?
Òun ni mò ń try àti ṣe látẹ̀ẹ̀kan, network kò dá ní. Màá bọ́ síta, màá lọ wá network, màá sáré ṣe é.
Ẹ calm down, ẹ ṣe. Tẹ bá ti ṣe tán, kẹ́ add police report yẹn mọ́.
Police report kẹ̀? Ah, mo dáràn, ẹ sọ yẹn fún mi tẹ́lẹ̀, ibo mo ti fẹ́ rí police report báyìí, doctor? Má bàyé mi jẹ́.
Nurse, ò ṣàlàyé fún.
Mo ṣàlàyé fún wọn, sir. Mo explain everything fún wọn, sir.
Ah, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, Ọlọ́run mo fi bẹ̀ yín, ẹ jọ̀ọ́ ẹ bá mi attend sáwọn ọmọ mi, màá wá lọ, ẹ jọ̀ọ́ ẹ bá mi ṣe.
Ẹ lọ ṣe bọ́tà. And then ẹ jẹ́ kí n sọ wọn kan fún yín, condition táwọn ọmọ yẹn wà, a lè treat wọn bẹ́ẹ̀ yẹn tá a bá rí police report.
Ẹ bá mi attend sí wọn, ẹ jọ̀ọ́ torí
ẹ mọ nǹkan tẹ́ máa ṣe, ẹ ṣe owó yẹn, kẹ́ jẹ́ ká ṣe pápápá.
Màá ṣe, màá lọ wá network. Ẹ bá mi attend sí wọn, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Doctor, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ah, mo dáràn.
To your left, wàá yà síbẹ̀, wàá rí nurse kan bẹ̀, wọ́n dúdú báyìí, sọ́kò fún wọn, máa attend sí ẹ.
Ẹ ṣé mà.
Nurse Bisola.
Yes, sir.
Doctor, báwo lára wife mi? Ẹni sọ̀rọ̀. Yà lọ́jọ́ àwọn tó wà ní tíátà yẹn. Kí ẹ lọ ṣe nǹkan tó bá necessary.
Congratulations.
Ìyàwó mi ti bímọ.
Ah, Olúwa o ṣé o, thank you, thank you, doctor, ẹ ṣé gan.
Ẹ tí ì lọ sí wọ́n ṣe ń clean. So tí wọ́n bá dẹ̀ clean wọn tán, wọ́n máa gbé wọn lọ sí ward. Ìgbà yẹn ló máa wá láǹfààní láti lọ wọ.
Doctor, ah, ó ti débì ni.
Police report. Ẹ ló wá fi police report ṣe.
Ah, mo ti send messages sí ẹ látàárọ̀. Wọ́n pè mí láti school páwọn ọmọ l'accident.
Accident? Kò sí fóònù lọ́wọ́ mi.
Ah,
Mo má bínú, ìyá yìí tí mo gbé wá sí hospital, òun ni ò jẹ́ kí n mọ. Ká tẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, òun ti bímọ títí ẹ̀.
Ẹni sọ̀rọ̀, I don't understand. Ṣé ọkọ àti ìyàwó ni?
Ìyàwó mi ni. Oh, kí ni condition àwọn ọmọ?
Ah, ẹni sọ̀rọ̀. We lost him.
Ah! Mo dára lójúmọ́ pa mí.
Ìwà ọmọ ènìyàn lórí òun. Oore pẹ́, aṣèré gbàgbé. Wómi, béèyàn bá ṣèkà fẹ́mi, èmi èrò kà fún o. Ọ̀wọ́n rí ṣògbè, ògbè ṣọ̀wọ́n rí. Adíá fún gbódó lọ́wọ́ ń róṣọ. Jùkòlù mi ń wó gànà lù ọ́, ṣe mí ń ṣe wọ́n tí wọ́n jọ ń ṣera wọn. Wómi, ọgbẹ̀sán ni o. Ó jò mọ̀, jò mọ̀, jò mọ̀. Wo bọ́ ṣe rí, owó lẹwà ọmọ ènìyàn, ọ̀rí bọ́ ṣe rí nísìn. Kó wá tún wá máa, ó yẹ kó jó mọ̀.
Ṣé ẹ rí bàbá, nǹkan tẹ́ ń sọ yé mi. Àmọ́ wọ́n ní ọ̀rẹ́ mi lówó, kò ṣe mí láǹfààní. Ó sàn ju ọ̀rẹ́ mi ya wèrè, ó ń dójú tì mí lọ. Tá bá ní ká wo nǹkan tó ṣe, ká bà gbogbo nǹkan jẹ́, ká da gbogbo ẹ̀ rú, ó máa padà kàn mí. Èmi náà tún padà dìyàwó olòṣì. Mi ò dẹ̀ fẹ́ bẹ́ẹ̀.
Ha! Obìnrin ni ọ́. N tó ń sọ báyìí, òun ni pé ó sì mọ bá a ṣètùtù ọlà rẹ̀ lọ.
Màmá bá gbé bàbá.
Ó dáa. Ifá kan ní alóló alóló àti rọrùn àkàlà ojúrógún sòṣé adíá fún olómi tútù ayé agbọ́nmirègùn nígbà tí kú fẹ́ pa ní rèwerèwe ó lágbọ́nmirègùn ó nífàyà rẹ̀ lẹ̀ fún kúpa. Omi gidi ni ọ́ fún tó wá ṣe yìí, ìwà bọ̀ nìkan. Àgbéjọ́ làgbèrú ẹṣin àgbàyò ní tìrùkẹ̀rẹ̀ àdé àfúnṣoṣo owó àfínkà ó kùrùkẹ̀rẹ̀ àsúnbàtà ẹsẹ̀ gbogbo ibi tó bá dé là wòmí ń bọ̀ ọ́ ní nǹkan.
Pẹ̀lẹ́. Tí ò ní dùn, a dẹ̀ lè sọ pé torí pé adopt wọn ni, ká wá sọ pé kò ní dùn wá.
Mo kàn fẹ́ kó mọ̀ wípé bẹ́ẹ̀dá ṣe máa rìnrìn ẹ̀ nílé ayé yìí, kò sí tí ó yẹ Ọlọ́run. But the good thing is, a ṣì lè adopt àwọn ọmọ míì. Another good thing is, ẹ̀jẹ̀ tiwa gangan, ọmọ bíbí inú wa, Ọlọ́run ti ṣe. Gbogbo nǹkan ilé ayé ó yé Ọlọ́run. Ká ṣáà máa dúpẹ́. Rántí pé ó kù díẹ̀ ká parí twin duplex wa. Èyí tí ó tóbi ń bẹ, ìyẹn tiwájú, òun ni wọ́n máa wà. Kékeré tó ṣì kejì, òun ni ìyá tó ṣẹ̀ṣẹ̀ bímọ fún wa yìí lòun máa wà ní tiẹ̀. Kó tó wá dìgbà yẹn, mo fẹ́ kí ó máa bọ̀ níbí, kó wà ní guest room títí tá a fi máa parí ilé wa. Tó bá ń gbọ́ ariwo ọmọ, ẹkún ọmọ, ìyẹn máa jẹ́ ìdùnnú fún ẹ wípé ọmọ bíbí inú wa tí ò ń ṣe ọmọ tá a adopt, òun ló ń sunkún ẹ̀. Adùn ló ń gbẹ̀yìn ewúro, adùn ló máa gbẹ̀yìn ọ̀rọ̀ wa. I love you so much, and you know. Adébímpé, I will always love you. Ó ṣì dọ̀la kí n tó gbé wọn àtọmọ ẹ wá, kò kí n ṣe ni.
Adéjùmọ̀. Sórí ọ̀rọ̀ tí o gbọ́ lẹ́nu mi látijọ́ tọ́rọ̀ ti ṣẹlẹ̀, máa sọ fún ẹ lẹ́nu.
Mo ń gbọ́ ẹ.
Ìgbà tó ṣe àṣemáṣe lọ́jọ́sí, tọ́rọ̀ yẹn ká mi lára gan, tó dùn mí wọnú egungun, mo gba ọ̀dọ̀ babaláwo lọ. Ìgbà tí mo dọ́dọ̀ babaláwo, mo ṣàlàyé nǹkan tó ṣe fún wọn pé o ti fóbìnrin mi lóyún. Bàbá jẹ́ kó yé mi pé kò possible. Wọ́n ní báwọn ṣe lu ilé ọmọ mi láti fi ṣe ètò àsèjẹ, bẹ́ẹ̀ náà làwọn lo àtọ̀ ìdí ẹ̀ láti fi pé èlò àsèjẹ tó jẹ. Fún ìdí èyí, bẹ́mi ò ṣe lè bímọ mọ́, bẹ́ẹ̀ náà làtọ̀ ẹ ò lè dánmọ́ o. O ò lè fúnyàn lóyún. Ọmọ ọlọ́mọ ló fẹ́ gbé wálé, ọmọ ọlọ́mọ la fẹ́ tọ́ o. Jù bẹ́ẹ̀ lọ.
Obìnrin.
Ó mọ nǹkan, mo fẹ́ gbé ọmọ mi kó mi báyìí. Mo fẹ́ gbé ọmọ mi kó mi like right now. Nítorí wípé aya ọ̀lẹ náà lè gbà, wọn lè gbọ́ ọmọ ọ̀lẹ. Èmi ò kí ń ṣe bàbá Àbẹ̀ní o. Tí bàbá Àbẹ̀ní gbọ̀tún, tí Àbẹ̀ní gbòsì, àwọn ń tìjú Àbẹ̀ní, wọ́n wá ṣe kámikàmi káàkiri. Jọ tó bá gbé ọmọ mi lọ sílé má nìyẹn, báwo lèmi ṣe fẹ́ ní access láti máa rí ọmọ? Agreement èmi àti of course ní pé kó máa fowó tọ́jú wa, kó máa tìjú wa up. Èmi mo lóyún tó wà nú ẹ̀mẹ́.
Mi ò gbé ọmọ ẹ lọ sílé ọkùnrin mi. Ah! Ah! Can't you understand? Gbogbo bá ṣe ń rówó táàrí gbogbo kí ni ṣe bówó ẹni gbogbo yìí norms ṣé bó ṣe rí tẹ́lẹ̀. Ah! Ah!
Business center.
Ó mọ̀ pé CS mo ṣe sọ please.
Yes, I do. I understand. Ìwọ ni kò try láti fún mi ní understanding pẹ̀lú. I want to take my child.
Jọ mo fẹ́ bí ẹ. Ìjọ ògàngàn ló fẹ́ wá mú ìyàwó ẹ̀.
How are you, baby?
Ẹ káàbọ̀ sá.
Láfídára, pẹ̀lẹ́ kúlé.
Ẹ sá.
Gbà mí. Gbà mí o, wọ́n tún júwe ọ̀nà fọ́mọ mi ní ilé ọkọ ẹ̀. Ó tún ṣe báyìí, ó yá, let's go. Èmi, ayé mi, ṣé mi mọ bí ìfánú mi yìí?
Bá a ṣe máa ń ṣe nìyẹn ma.
What stupid tradition is that? What do you mean by bá ṣe máa ṣe nìyẹn? So gbogbo nǹkan tí mo ti ń kọ́ ilé láti jọjọ́ yìí, ó mú lò.
Mo ṣe máa mú lọ. As the wife of this house, èmi tó jẹ́ wípé èmi ni mo bímọ fún ọkọ wa, mo ní láwùn. Ṣé oúnjẹ tó ń sè kò tí ì jiná ni? Àbí ṣé orúkọ ẹ̀ ò kí?
Bí ẹ ti dà.
Jẹ́ kọ́kọ́ rí ẹ náà. Was everywhere blow. Ah, Láwùmí, ó gbá mi létí.
Màá tún gbà mí. Tó bá tún mẹ́sàn-án, màá tún gbà mí. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, tí bá nù ẹ̀ tó yẹ ẹ á ṣí ẹ mọ̀.
Tí ẹ ta nu lé.
Tí yálà jẹ́ ẹ̀ ta.
Tí ẹ ta nu lé.
Tí yá ẹ̀ ta ni mò ń sọ.
Àmà bá tiẹ̀ jẹ́.
Èmi yálà jẹ́ lọ.
Máa tẹ̀ bèrè lọ́wọ́ ajá tó pè níyàwó Láwùmí wípé kí ni reason tó fi gbá mi létí tójú mi blur.
Ó la orúkọ mọ́ ìyá ẹ lórí.
So àtìyá àtọmọ ló ń bọ̀. Ẹ bá mi wá béèrè lọ́wọ́ ìyá mi yẹn wípé kí ni ìdí tó fi gbá mi létí.
Láfídára, you are stupid for disrespecting my wife.
Láwùmí, you are very, very, very extraordinarily stupid for slapping me.
Láyé kábà ló wà níwájú ẹ yìí.
Láwùmí, ọlá Olúwa la fi ń dá àlọ́ máa wà wájú ẹ̀.
Ẹbí máa ní mo fẹ́ sọ̀rọ̀.
Àlàyé kúrò lẹ́gbẹ̀ẹ́ mi lọ.
Kí ló sọ ọmọ ìbáyìí tó fẹ́?
Bíbí o, bíbí bíbí lẹ̀. Ṣọ́bí.
Ojúmọ́ òní mọ́ kájọ́ mọ́ gbò ó, ojúmọ́ òní mọ́ kágbó mọ́ kàn, ojúmọ́ òní mọ́ kákìtọ̀ mọ́ gbọ́rẹ́.
Ǹdẹ́ ǹdẹ́ arábìnrin. Mo ní kò sí ní tó sọ ọmọ mi.
Ìwọ ń gúnyán mi kéré, òun fi mí jókòó kéré, ó ní kéré òkò délé.
Àpáti olóbìn ti ń tọrọ ọmọ àràdànù lé sírawọ́.
Tó o bá ti sọ̀rọ̀ ẹ̀dọ̀ta wa, àwa náà ṣetán, ìlú lójókòó yìí, àwa náà ṣetán láti tó ta ẹ̀.
Ọgbọ́n olórí burúkú ọmọ, kí wọ́n dá ọ padà lọ sínú igbó kó o lè gbabẹ̀ sá lọ.
Fúnra mi ni mo pa. Kábíyèsí, ask him to keep quiet. He talks too much.
Orí rẹ̀ burú ni.
Are you okay?
Orí rẹ̀ àpapọ̀ àmẹ́gẹ́.
Ó dẹ̀ máa yìn ó ní bó ṣe bínú lọ yẹn. Tó bá padà wá, ọmọ pé ìpadàbọ̀ ò lè dẹrùn. Ṣé ọ̀rẹ́ dẹ̀bi sọ ma pé nǹkan tó ṣe ìnà ọmọ ìkéré lọ́wọ́ àbí?
Ìwọ èmi
àbúrò ọmọ ìkéré sẹ́ni.
Kí ló dé tó máa ń fi ìpele treat mẹ̀kúnnù anyhow? Ẹ fi ìpele fi ọwọ́ lágbára lójú. If I cannot have you, no one else will.
Ẹ ìbáwọ̀ ni jọba bá ìsọ̀rọ̀ ẹ̀fẹ̀ gbọ́jà rẹ̀.
Ṣé ẹ sá kúrò níbi tó ti ń wò yìí, bóyá ó rẹ̀yìn ni àbí bóyá ẹsẹ̀ jí láti kó mà?
O jí lórí bẹ́ẹ̀dì àbí? Tó faṣọ bora.
Bẹ́ẹ̀ni.
Pẹ̀lú 19 náà. Pẹ̀lú makeup yìí lórí ibú nìyẹn.
Yes sir, mo ní kó má wọlé ló fagídí wọlé. Ẹ kí ló dé wọ́ mi? Ṣé o parọ́ mẹ́ni? Kó má jẹ́ pé àwọn alálẹ̀ ló wá ti ilé ìwá pé ká fi ṣètùtù ká fi kó òun bí lọ kó ń lu o.
Ọgbọ́n.
Ó tún gbé mi.
Ẹ káre, ẹ káre.
Ó gbé mi débẹ̀. Ọjọ́ wo gan-an
Lẹ̀dá ó sinmi o.
Ṣé ẹ fẹ́ gba àbọ̀dè fún mi ni? Ẹ mú ọ̀tá mi wọlé wá bá mi.
Tí ọba ti kàn lọ́wọ́, tí ó kàn lẹ́sẹ̀, má dà sí nínú ìrìn àjò rẹ̀. Tó o bá dà sí, ó léwu o.